Àwọn eléyìí mà láyà o, Adékúnlé àtàwọn ọ̀rẹ́ ẹ̀ sì wọnú ilé lọ́ọ́ jí tẹ̀gbọ́n-tàbúrò gbé. Lẹ́yìn tí àwọn afurasí ọ̀daràn wọ̀nyí gbé ìgbésẹ̀ láti lu ọkùnrin ará ilẹ̀ òkèèrè kan ní jìbìtì, ṣùgbọ́n tí onítọ̀hún kò fún wọn láàyè, wọ́n fàbọ̀ sórí àwọn mọ̀lẹ́bí ẹ̀. Òun ni wọ́n bá jí méjì nínú àbúrò ọkùnrin náà gbé. Àṣé ẹni a lè mú là á lè dí mọ́ lóòótọ́, gẹ́gẹ́ bí òwe àwọn àgbà. Bó ṣe jẹ́ pé lórí ìrìn lásán nìṣẹ̀lẹ̀ ìjínigbé ti sábà máa ń wáyé, àrà ọ̀tọ̀ ní tàwọn ògbójú ajínigbé wọ̀nyí. Ó jọ pé wọ́n mọ àwọn èèyàn náà délédélé, nítorí inú ilé ni wọ́n lọ ká àwọn géńdé ọkùnrin méjì ọ̀hún mọ́, tí wọ́n sì gbé wọn lọ sí ojú ọlọ́mọ òtó. Àṣé lóòótọ́ ni pé ẹni mọ̀ni ní í ṣe ni. Lọ́jọ́ Ẹtì Friday, ọjọ́ 15 oṣù kejìlá ọdún tó kọjá yìí làwọn ògbóyà afurasí ọ̀daràn yìí torúkọ wọn ń jẹ́ Adékúnlé Adéyẹyè, Ọlálékan Adéníyì àti Ridwan Sulaiman lọ́ọ́ ká ọmọkùnrin ẹni ọdún 19 kan àti àbúrò rẹ̀ tó jẹ́ ẹni ọdún 16 mọ́ inú ilé wọn tó wà ládùúgbò Sawmill lọ́nà Gbági nìbàdàn, tí wọ́n sì fi tipátipá wọ́ àwọn méjèèjì sínú mọ́tò tí wọ́n gbé lọ síbẹ̀ fún iṣẹ́ ibi wọn. Gẹ́gẹ́ bí SP Adéwálé Òṣìfẹ̀sọ tí ṣe alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe fìdí ẹ̀ múlẹ̀ fáwọn oníròyìn lólú iléeṣẹ́ ọlọ́pàá tó wà lẹ́lẹ́yẹlé nìbàdàn, ó ní lẹ́yìn tí àwọn arúfin ẹ̀dá náà kùnà láti rí ẹ̀gbọ́n àwọn ọmọkùnrin yìí tó wà lórílẹ̀‐èdè Canada lù ní jìbìtì ni wọ́n fàbọ̀ sórí àwọn àbúrò onítọ̀hún. Lọ́jọ́ kejì làwọn jagunlabi pé àwọn mọ̀lẹ́bí àwọn ọmọkùnrin náà lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀. Wọ́n ní àwọn mọ̀ pé látàná ni wọn yóò ti máa dààmú wá àwọn ọmọ wọn, àwọn sì láyọ̀ láti sọ fún wọn pé àwọn ọmọ wọn kò kú. Àmọ́ ṣá o, bí wọn kò bá fẹ́ kí ọ̀rọ̀ náà padà já síkú, àfi kí wọ́n yára wá mílíọ̀nù 5 náírà wá, nítorí inú ewu làwọn ọmọ náà wà báyìí nínú aginjù igbó lákàtà àwọn ajínigbé. Àwọn òbí àwọn ọmọ náà kò ṣe méní ṣe méjì, wọ́n yára lọ fìṣẹ̀lẹ̀ náà tó àwọn agbófinró létí. Lọ́jọ́ náà gan-an l'Aláròyé sì gbọ́ pé wọ́n gba àwọn ọmọ náà tá a forúkọ bò láṣìírí kalẹ̀ láì ná àwọn òbí wọn ní kọ́bọ̀ kan. Ọwọ́ àjọ tó ń gbógun ti ìṣẹ̀lẹ̀ ìjínigbé nílẹ̀ wa, Anti-Kidnapping Squad, ló tẹ àwọn afurasí ọ̀daràn ọ̀hún. Nígbà tó ń ṣàlàyé bí wọ́n ṣe yára gba àwọn ọmọ náà sílẹ̀ kíákíá bẹ́ẹ̀ lákàtà àwọn ajínigbé, Òṣìfẹ̀sọ ṣàlàyé pé ìwádìí ìjìnlẹ̀ àti ìmọ̀ ẹ̀rọ tí àwọn ọlọ́pàá lò láti ṣèwádìí ọ̀rọ̀ náà ló mú kí wọ́n tètè rí àṣeyọrí ọ̀hún ṣe pẹ̀lú ìrọ̀rùn. Ó ní nínú ìwádìí àwọn agbófinró lọ́kàn nínú wọn ti jẹ́wọ́ pé nítorí pé àwọn kùnà láti rí ẹ̀gbọ́n àwọn ọmọ ọ̀hún tó fi orílẹ̀-èdè Canada ṣe bùgbé lù ní jìbìtì làwọn ṣe ti ìlú Ọ̀fà ní ìpínlẹ̀ Kwara lọ́hùn wá síbàdàn wàá jí méjì nínú àwọn àbúrò onítọ̀hún gbé. Ní báyìí, àwọn agbófinró ti ń gbé ìgbésẹ̀ láti gbé àwọn afurasí ọ̀daràn náà lọ sílé ẹjọ́, gẹ́gẹ́ bí SP Òṣìfẹ̀sọ ṣe fìdí ẹ̀ múlẹ̀ lórúkọ CP Adébọlá Hamzat tí í ṣe ọ̀gá àgbà àwọn ọlọ́pàá pátápátá ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ọ̀làwálẹ̀ Àjàó ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.